Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín náà ni o, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé bó bá ṣe lọ lórí ìkànnì yìí làwọn máa bá wọn gbẹ́nu sí bó bá ṣe lọ lórí social media. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo mà tún jókòó, lọ́ba tún jùlú mi, ń bá tún ní kí tún lélẹ̀, lọ́ba tún ní ẹjọ́ torí Ọlọ́run, ṣé wọ́n ṣe pé olè fálí Fúlàní ni? Ah, kí ló tún dé o? Ibo la tún já sí? Olè bíi ti bó o? Èwo lógun olè fálí Fúlàní? Kí la gbé, kí la jù tó wá dológun? Ṣé wọ́n ṣe pé olè fálí Fúlàní ni? Ah, ni mo bá ní tò ẹ wá jẹ́ kí n túbọ̀ fojú ló ń jẹ, ni mo bá tún gbọ́ gùdùgbẹ́ ọ̀rọ̀ o, ní gùdùgbẹ́ ọ̀rọ̀ bá túbọ̀ o. Ẹ bí mi pé kí ni? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ jẹ́ àkáṣì cruise, ẹ jẹ́ àṣẹ kí ni, ẹ jẹ́ àkáṣì cruise. Ìrònú òsì fẹ́ni téyẹ̀ tààtà. Lọ́ba ní ṣé wọ́n ṣe pé olè fálí Fúlàní? Mo ní ànàkúmù láì ẹ̀ sì wá bẹ̀rù Ọlọ́run, odidi àáfà Ọlọ́run, àwọn àáfà kẹ́tẹ̀ wá dúró mọ̀ tí rùkù lẹ́yìn àlìfùlání tẹ́wá lanu tó ìdára sọ pé ṣé wọ́n ṣe pé olè fálí Fúlàní? Ó dáa, kí làlìfùlání ṣe? Ló bá tún di gbàsìgbò sí òní, mo bá tún gbọ́ tuntun òun. Mo ní tò ẹ wá jẹ́ kí n tún gbé wá fún yín pé ẹ wo bí tá tún padà já sí o, ẹ wo bí tá tún padà bára wá o. A sì ń jèkúrú kó tán láwo, àlìfùlání tún gbọ́wọ́ ẹ̀ sáwo. A sì ń rojọ́ ọmọ olówó 2.4 million. Ààrẹ jẹ́ àrómira àríbi tó wọ́ wọlé sí ló tún dológun ti fùfú o. Fùfú ló tún bọ́rọ̀ wá o, ló bá wà ládé o. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́, èmi ó kàn bá yín gbé ni, ń bá yín promote ni. Ìjọba ti fọkàn lọmọ náà jẹ ẹ jù wá, ń bá yín promote ẹ. Ẹ̀yin tẹ́ ẹ wò mí for the first time, Lady K Ìfẹ́ Olúwa Show náà ni. Ẹ jẹ́ sáré wo fídíò yẹn kí n tó wá ṣe kíni, kí n tó wá fi àjàsà tèmi sí. Ẹ ti mọ̀ pé mi ò ní wí kí n má sọ, mo dẹ̀ máa fi kíni sí àjàsà. Ó yá, ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń wò wọ́n.
Aláàjì Oríyọmí náà tí wọ́n dùn ìyá kan nínú nílùú Ìlọrin, tí wọ́n ràn ìyá yẹn ní Mọ́kà á, ọlọ́mọba ṣe dáadáa fàlájì Oríyọmí. ọlọ́mọba jọ̀rọ̀ Aláàjì Oríyọmí rú.
Àmín ya Allah. Ẹ máa wò ó.
Aláàjì Oríyọmí ti ṣe dáadáa tó pọ̀ fáwọn èèyàn tí wọ́n dẹ̀ ní àmánà lórí tí wọ́n ń ṣe yẹn.
Mo ní ohun tí mo fẹ́ ṣe.
Kọlọ́ba wa sọ yàtọ̀ sáwọn tẹ́ pé àwọn gbé àmánà sọ́dọ̀ wọn, àbá àmánà lọ́wọ́ wọn, bíi ti Àlìfùlání, kí n gbábẹ́ yẹn wọlé straight.
Okay now.
Bíi tani? Bíi ti Àlìfùlání. Ìyẹn ló wá bí topic ẹlẹ́ẹ̀kẹrin wípé Fúlàní, ṣé wọ́n ṣe pé jìbìtì fún ẹni?
Ah.
Ẹ ṣé wọ́n jẹ́ pé jìbìtì fún ẹni?
Ìbéèrè ni o tí ó fàjà.
Ó ṣe kan tí ò tí ì pé oṣù 2 tí gbogbo ayé ń sọ wípé "Show us the boy." O ò tí ì fi boy yẹn hàn wá dì í sìn ní ọmọ tí o arrange ipe kó pè wọlé sórí program ẹ nínú àwẹ̀ tó bá gba ₦2.4 million. O ò tí ì ṣó ọmọ yẹn fún wa dì í sìn. O tún wá bọ́ta, o wá ní kó máa lọ bẹ́ẹ̀ wá ọmọ kan wá pé oúnjẹ ìsàlẹ̀ fùfú, oúnjẹ kìíní kan. Fúlàní, báwo ló fẹ́ ká gbà ẹ́ gbọ́ pé lóòótọ́ ni ìwọ tó ṣe léyìí?
Alaikum wa rahmatullahi wa barakatuh.
Ohun tí wọ́n lọ ṣe lọ́ṣọ̀ fún wa yìí, orí tó kọ́kọ́ ṣe for the first time.
Orúkọ mi ní Tajudeen Nasrullah. Ó ní bọ́dà kan ní àdúgbò wa tí daddy mi ti fi ràn wọ́n ti mọ̀ wọ́n fún bí 12 years.
The first offence. Offence number one.
Àwọn ni wọ́n sọ fún wa, àwọn ń ṣiṣẹ́ ní under Sheikh Ahmad Al-Fulani, wọ́n ń ṣiṣẹ́ lọ́ndà wọn. Àwọn ni wọ́n sọ fún daddy mi pé torí wọ́n ti mú daddy mi ní bíi àfáà bí ẹ̀gbọ́n. Wọ́n sọ fún daddy mi pé ó ní link tí wọ́n fi máa pè wọlé sí orí ètò Al-Fulani. Ìgbà tí wọ́n ṣáà, àwọn àti daddy mi ṣàjọ communicate, daddy mi wá gbà sí wọn lẹ́nu, wọ́n wá sọ pé àwọn máa mú mi lọ sí ibi ọ́fíìsì wọn yẹn. Daddy mi wá gbà sí wọn lẹ́nu, wọ́n wá sọ pé kí wọ́n mú mi lọ. Ìgbà táwa débẹ̀, wọ́n á fi mí sínú yàrá kan. Kò ń ṣèmi nìkan ni mo lọ, èmi àti ọmọ tí wọ́n mú lọ yẹn, wọ́n gbé lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀gbọ́n wọn ni, ọmọ ẹ̀gbọ́n bọ̀dá Ṣakiru yẹn, Olúwatóbilọ́ba Ṣàkóláì ni wọ́n jẹ́. Ọmọ ẹ̀gbọ́n wọn wá ń gbé lọ́dọ̀ wọn yẹn, jóbìnrin. Èmi àti ẹ̀ lọ́jọ́ mú wa lọ. Ìgbà táwa débẹ̀, wọ́n á fi wá sínú yàrá kan. Ọmọ ẹ̀ lọ́kọ́ náà lọ́kọ́ pè wọlé.
Ni wọ́n ti sọ fún mi pé ordinary question ló máa dáhùn, wípé wọ́n ti bá kọ orúkọ tí wọ́n máa pè. Wọ́n dẹ̀ change orúkọ òun náà. Ìgbà tí ó wá kọ tọ́nù tèmi, wọ́n á sọ pé tómi sọ pé question Mẹ́kà mo fẹ́. Màá sọ pé question Mẹ́kà mo fẹ́. Wọ́n á sọ fún mi, wọ́n ti bá mi kọ orúkọ. Wọ́n á sọ pé question Mẹ́kà mo fẹ́. Ìgbà tí wọ́n á béèrè gbogbo question yẹn lọ́wọ́ mi, mo dẹ̀ answer dáadáa. Wọ́n dẹ̀ mo dẹ̀ jẹ owó tó worth 2.4 million pẹ̀lú hajj. Mo jẹ hajj náà. Ìgbà tí màá fi ìgbà tí àwa ń lọlé, bọ̀dá Tóbi Ṣàfihàn yẹn wá sọ fún mi pé kì í sọ fún daddy mi pé wọ́n send account number wọn sáwọn. Ìgbà tí daddy mi wá send account number wọn sí wọn, wọ́n wá send ₦10,000 sí daddy mi.
Nínú 2.4 million.
₦10,000 ni wọ́n send sí daddy mi. Sọ fún daddy mi pé wọ́n send account number wọn sáwọn. Ìgbà tí daddy mi wá send account number wọn sí wọn, wọ́n wá send ₦10,000 sí daddy mi. ₦10,000 ni wọ́n send sí daddy mi.
Nígbà tí a lọ polówó, mo gba call kan, àmọ́ mo ní láti pe call yẹn padà. Mo ti ń pe call náà padà báyìí.
Program nìyẹn o, tó ti fọmọ yẹn ní nọ́mbà pé kó pè wọlé.
Ọmọ tó wí ní Hello, salamu alaikum. Hello, salamu alaikum.
Hello, tẹ́lẹ̀ bọ́gà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, àfẹ́ bọ́gà sọ̀rọ̀.
Wa alaikum salam, sir.
Bàbá, my president, Alhaj Musliudeen Ayinde Akínsànyà Olúọmọ MC.
Ẹ má bínú, mo sáré lọ ṣe one or two things.
500,000 láti ọ̀dọ̀ Alhaj Musliudeen Ayinde Akínsànyà Olúọmọ MC fún Musliudeen láti Ìlọrin tó win ní Hajj 2024. Ojú òní tì í, agbára tọ́lọ́. 500,000, alhamdulilayi. Olówó ẹ̀jẹ̀ báyẹn, èló lówó ẹ̀jẹ̀ ọmọ tí oúnjẹ òfò, èló ló jẹ́? Oh my God, 2,265,000. Kò tí ì tó bẹ́ẹ̀ ò, dúró o, ń bọ̀ o. Ali Yusuf, Ali Yusuf, Ali Yusuf, Ali Yusuf.
Ẹ bá wa gbọ́ wọlé, share button o, ó níbi tá a lọ ń bẹ̀ o. This is offence number one o.
Ali Yusuf Travels and Tours.
Ọ̀rọ̀ tó bá mo kó mo rò wá, ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ o.
Kóyàn lọ Mọ́kà, kóyàn lọ wúmúra.
Kì í ṣe program tó gùn.
Láti iléeṣẹ́ Ali Yusuf. Aleykum salam. Ọmọ wa tó win ní Hajj 2024 yìí, èló lẹ fẹ́ fún un?
Àwọn ọ̀gá wa ti support rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀gá tèmi lẹ́yìn náà.
Ok, àwọn support pẹ̀lú 100,000.
₦100,000 láti iléeṣẹ́ Ali Yusuf Travels and Tours. Ojú òní tì yín.
Àmín.
Inshallah.
Àmín.
Alhamdulilayi rabbil alamin.
Rọ́bìlì alamina.
Ó wá dìlò, ó jẹ́ 2,365,000 tó pẹ̀lú hajj kan. Ìdílé tọ́lọ̀ rán wa sílẹ̀ nínú.
Ó lẹ́tí.
Adúgbò lọ́wọ́ òpó yín o. Ọlọ́run àdúpẹ́. Ah, àwọn èèyàn ti ṣí owó yẹn lọ rẹpẹtẹ, 2,365,000. Ó tó jàre, ẹ gbàgbé ẹ̀. Ó tó, àdúpẹ́. Bọ́lá ń ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Bọ́lá ń bá ní mo dé, mo dé. Ọlọ́run bá ní mo dé, mo máa rí ẹ̀dá kankan tí yóò sọ pé kò tí ì dé. Àgbò ní Pasuma sí kọ́. Ọlọ́run bá ní mo dé, làbí ọjọ́ yẹn máa rí o, Pasuma.
Pasuma ló ti dẹni tó fọwọ́ sọ̀yà pé kí ni kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́.
Bọ́lá tí wọ́n ti rò pé kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ o, ó padà.
Wá dẹni tó fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Ọ̀gá yìí fọwọ́ sọ̀yà pé ara wa Má dúró,
Ìyá Ṣàjẹ́ ló jẹ́ mo rí yẹn kọ. Tí ìyá Ṣàjẹ́ ni màmá yẹn ń jẹ́ ṣayẹ, màmá Ṣàjẹ́.
láyé.
Wọ́n máa ń lò lórí TikTok
Láti ọ̀dọ̀ Alhaji Sulaiman Alao Malaika, ẹ bá ń fún Musliudeen yìí, ẹ bá ń fún ní ₦20,000. Ẹ lọ́dọ̀ Alhaji Sulaiman Alao Malaika, ẹ fún ní ₦20,000. Alhamdulilayi rabbil alamin. Ó wá dìlò 2,400,000 ní o, 2,400,000.
Ẹ jọ̀ọ́, gbogbo jọmọ, gbogbo ara ti rí fídíò tí wọ́n play yìí.
Àti rí.
Fúlàní tí ó lè arrange irú nǹkan báyìí fún ọmọ kékeré báyìí, wípé kọ́mọ yẹn pè sórí program, Pé tọmọ yẹn bá pè sórí program, ó máa jẹ ẹ̀bùn àti hajj, tó dẹ̀ gba ₦2.4 million fún ọmọdé yìí lórúkọ ọmọdé jẹ ẹ̀bùn, tó wá fún bàbá ọmọ yẹn ní 10,000 nínú 2.4 million naira.
It shock me.
Case yẹn sì wà ńlẹ̀ o.
Ó sì wà lẹ́ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó fún bàbá ọmọ yẹn ní 10,000 nínú ₦2.4 million.
Ẹ tí yanjú ẹ̀ tán.
A dẹ̀ béèrè lọ́wọ́ ẹ títí látìgbà náà, a pè é lẹ́yìn pé ókè o, a fẹ́ mọ ọmọ tó jẹ ẹ̀bùn yẹn gangan, show us the boy. Láti inú àwẹ̀ títí di ìsìn, o ò fi boy yẹn hàn wá. Boy tó dẹ̀ jẹ ẹ̀bùn tó jáde, ìwọ ló jẹ ẹ̀bùn yẹn, Nọ́sírù yìí. Ìwọ wá ń parọ́ pé òun kọ́ ló jẹ, ìwọ ló arrange ẹ o.
Ṣé ẹ gbọ́ o?
Nítorí kó lè má fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ó wá ní ẹlòmíì ló jẹ ẹ̀bùn, kì í fi ẹlòmíì tó jẹ ẹ̀bùn yẹn hàn wá, ò fi hàn wá dì sí.
Láti how many months?
Ìwọ tó ò fẹ́ni tó jẹ ẹ̀bùn ràn wá títí tí dì ìsìn, ó wá ní o tún rí ọmọ kan lẹ́gbẹ̀ẹ́ títì tó ń jẹ èpo oṣù àbóúnjẹ pákí, ó wá ní kó máa bẹ́ẹ̀ wá kiri wípé òtún kí gbóhùn àwọn mùsùlùmí tó wá dá owó fún Fúlàní. Báwo la ṣe fẹ́ believe ẹ lóòótọ́ pé kò tún ṣàrẹ́njí? Báwo la ṣe fẹ́ believe pé kò kí ń ṣe àrẹ́njí? Tí mùsùlùmí kan bá tún believe ẹ tó bá dá owó fún, òpònú ni, kò lè gbọ́n mọ́ láyéláyé.
Kí ló lè tó bẹ́ẹ̀?
Tí mùsùlùmí kan bá tún dá owó fún ẹ, èyí tí mò ń sọ yìí, mi ò pa á láṣẹ o, ṣùgbọ́n tí mùsùlùmí kan bá tún dá owó fún ẹ lórí social media yìí, á já sí pé olórí burúkú ni mùsùlùmí ẹ, kò lè gbọ́n mọ́ láyéláyé.
Ẹ Èpè pọ̀.
Torí wípé ìwọ ló announce ń sìn pé ok, ọmọ kan jẹ hajj pẹ̀lú ₦2.4 million.
Ẹ wá bá wa ṣí ẹ káwọn mùsùlùmí gbọ́.
Ọmọ tó jẹ hajj yẹn dà?
Ó yẹ kó lọ àjì nínú ọdún yìí náà.
Ọmọ tó jẹ hajj, bí wọ́n ló ṣe poster yìí jáde, Fúlàní, wọ́n ló ṣe poster yìí jáde, 2024 hajj tí Alhaji Abdulrasaq Adeleke fún yín, Fúlàní, 2024 hajj tí Alhaji Adeleke fún ẹ lórí program ẹ, tí o sọ wípé Musiliu Díìnì ló jẹ́. Musiliu Díìnì yẹn dàbá ìta, iléeṣẹ́ wọn ló ń bá lọ sí hajj? Abẹ́ǹtán wà lórí social media ni? Àbálájí Rasaki kan parọ́ fún wa ni?
Hey!
Alhaji Rasaki Adeleke, Alhaji Rasaki Adeleke yìí, ṣé ẹ̀yin náà ń parọ́ fún mùsùlùmí ní pé fún ọ̀kan ní hajj?
Ah, bàbá táwọn ojú wọn yóò jẹ́ parọ́ o.
Gbogbo mùsùlùmí fẹ́ mọ ẹni tí ẹ fún ní hajj yẹn, ẹni tí àwa fún ní hajj, ìyẹn oníkùránì. Gbogbo mùsùlùmí ayé ti rí ìyẹn oníkùránì pé wọ́n fún ní hajj, ó ń lọ sí hajj, ó ń palẹ̀ mọ́ hajj báyìí. Gbogbo mùsùlùmí ti rí pé ìyẹn oníkùránì ń palẹ̀ mọ́ hajj.
Hey, sorry.
Ẹni tí Alhaji Oríyọmí fún ní hajj,
Gbogbo ayé ló tún rí yẹn náà.
gbogbo ayé ti rí pé passport ẹ̀ ti jáde láàrin ijọ́ 3. Ọlọ́run ṣe dára fún àáfàá wa Aríbidésí. Àáfàá wa Aríbidésí, wọ́n pò sí passport ìyá ẹ̀ láàrin ijọ́ 3, passport yẹn jáde. Alhaji Abdulrasaq Adeleke, ẹni tẹ fún ní Mọ́kà nínú ààwẹ̀, iléeṣẹ́ wo ló ń bá lọ?
3 days passport jáde, owó ló ń sọ̀rọ̀.
Àbí ẹ̀yin náà ń tan gbogbo ayé ni bíi ti oníkanwó onírú oníyọ̀? Ṣé ẹ̀ ń tan gbogbo mùsùlùmí ni ibẹ̀ fún yàn kan ní Mọ́kà? A fẹ́ mọ ẹni tí Alhaji Rasaki yẹn fún ní Mọ́kà. Tí bá àsìkò àjìlá wà yìí, àsìkò àjìlá wà yìí, Fúlàní ṣọ́ọ̀ wa lẹ́ni tí wọ́n fún ní Mọ́kà.
Ó ti kúrò ní show us the mosque, ó ti di show us the mọ́kà.
Ṣọ̀kẹ́ tí láti ẹ̀ náà wà ń bẹ̀ o, tó gba three point tó gba ₦3 million.
Okay.
Mo sọ eléyìí, mo sọ, mo dẹ̀ dárúkọ ẹ síbẹ̀, Ahmad Ọlárẹ̀wájú Alifulani, tó ọmọ kí mo mọ̀ọ́mọ̀ dárúkọ ẹ tán síbẹ̀ o.
Ah. Hey.
Ẹni tí ó gba Mọ́kà fún ní last year, tó gba ₦3 million, receipt ₦3 million yẹn, Mo mọ ẹni tó fún ẹ kó lè mọ kí mo ti mọ o.
Èé o.
Ó ti wà ńlẹ̀ o. Ẹni tí ó gba mọ́kà ní orí program ẹni last year tó gba ₦3 million, ṣó wa lẹ́ni yẹn dìísìn ó ṣó wa. Ẹni tí ó tún jẹ mọ́kà ọdún yìí náà ó ṣó ẹni yẹn afẹ́mẹ́ni tó fẹ́ lọ mọ́kà ọdún yìí. Tí ò bá lu gbogbo mùsùlùmí ayé ní jìbìtì, òun láti ṣó ẹ̀ fún wa o. Òun ló bí topic yìí o. Ṣé wọ́n fi jìbìtì ṣépè fún ẹni, Fúlàní?
Ṣe rí pé mi kọ́ mo mú topic wá?
O tún wá bọ́ tá ń sìn, o wá ń sọ fún wa wípé bàbá kan o, àwọn ọmọ ẹ o, oúnjẹ pákí, oúnjẹ èpo oṣù, ká wá dáwó fún un. Ṣó ibi daft ní Fúlàní? Ṣé gbogbo mùsùlùmí wá daft? Bó ṣe parọ́ náà nìyẹn pé èèyàn kan fẹ́ lọ sí Canada, ipò ní ìdòwò. Èmi yìí wà nínú ẹni tó fún ẹ lówó, Fúlàní, àti owó ọmọ yẹn ti pé. O lè tún gbowó lọ́wọ́ mi. Mo send 300,000 sí ẹ, mo tẹ̀ sí ẹ, Fúlàní. Mo ní receipt ẹ. Tí n bá parọ́ mú ẹ, ṣé receipt ẹ wà lọ́wọ́ mi? Tó wà pé mo parọ́, dá 300,000 mi padà. Tó padà padà, ọmọ àlè ní ẹ.
Ah. Wàhálà dé.
The more tó fi lè gbowó lọ́wọ́ mi, mo wà nínú mùsùlùmí tó lù ní jìbìtì.
Wàhálà dé o.
Ó gba owó lọ́wọ́ mi, mo send owó mi sí ẹ, owó ticket náà dẹ̀ ti pé. O tún bọ́ta wá gbowó mi. So that eléyìí náà ń sìn tí o gbowó, o ò tí ì fẹ́ ní ẹ hàn wá. Ìwọ tó o fi boy kan hàn wá, ó wá ní kó máa bẹ́ẹ̀ wá boy kan kiri. Fúlàní, ṣóde gbogbo mùsùlùmí lágọ̀ọ́ ni? Tó bá tiẹ̀ ń lóògùn, babaláwo wo ló ṣe oògùn yẹn fún ẹ tó fún ẹ ní kìyà yẹn pé kó tó padà sórí social media wá tọrọ owó pé èèyàn kan ní problem?
Ṣé wọ́n tún ṣoògùn?
Fúlàní, ẹni tó bá ní problem tí ò bá ti lè ràn lọ́wọ́ lápò ààrẹ, má gbọ́ sórí social media mọ́. Oníjìbìtì ni ẹ, Fúlàní. Fúlàní Ọlárẹ̀wájú, tí ò bá ti lè proof àwọn tí a sọ sẹ́yìn yìí, kò fi wọ́n hàn wá, má gbé ní bọ́ọ̀lù àti social wọn lu gbogbo mùsùlùmí jìbìtì ni.
Ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí, ẹ jọ.
Oníjìbìtì ni ẹ.
Ẹ bá wa ṣí ẹ káwọn èèyàn gbélé.
Oníjìbìtì ni ẹ, Fúlàní. Ṣé gbogbo mùsùlùmí, àwọn gbogbo ayé ló wá gọ̀ tó tó yẹn ni? Òun gba mọ́kà lọ́dọọdún lórí program ẹ, àdẹ̀ rí ẹnìkan tó ṣe appreciation video rí pé mọ́kà ẹ lòun lọ.
Ah! Àbíkẹ́ni yẹn tiẹ̀ wá mọ́kà kó bẹ̀rẹ̀ sí ṣe fídíò pé mọ́kà mo wà yìí o, Àlìfùlání lọ́rọ̀ mi wá.
Ẹ ààrẹ ẹnìkan tó ṣe appreciation wá wá bọ́ta, wọ́n dìtẹ̀ mi nì, wọ́n ń ṣe lára mi nì, wọ́n fẹ́ gbé ẹ ṣubú ni. Wọ́n ló gbé ẹ ṣubú, Fúlàní. Gbogbo àáfàá tó bá sọ pé wọ́n fẹ́ gbé Fúlàní ṣubú ni, ìwọ àáfàá wọn máa ṣubú ni. Àfi tó bá kó wọn ló bá jó ní jìbìtì ló kù. Kí ni purpose Ògo Ìlọrin? Ògo Ìlọrin wọ́n dálẹ̀ torí àwọn tó ń fi àáfàá lu jìbìtì nílọrin, tí wọ́n ń ba Ìlọrin lórúkọ jẹ́, làwọn Ògo Ìlọrin ṣe dìde pé irọ́ o, ànígbà káwọn kan máa bà á lórúkọ jẹ́. Fúlàní wà lólórí oníjìbìtì nílọrin. Ẹ wá ní pé Ògo Ìlọrin wọ́n ti gbà padà síbẹ̀. Èmi ò bó Ògo Ìlọrin o, ṣùgbọ́n Ògo Ìlọrin náà gbọ́dọ̀ dìde sọ́rọ̀ yìí. Ẹ dìde sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin Ògo Ìlọrin. Fúlàní gbọ́dọ̀ produce ẹni tí wọ́n fún ní mọ́kà.
Produce àbí provide?
Tí wọ́n pín lóòótọ́ o, ẹ fẹ́ ra ẹ fẹ́ ẹ fẹ́ ẹ support 419, ẹ support àwọn àfọ oníjìbìtì.
Anyway, produce ẹ ó sì ń jọra wọn náà.
Kí ló fún Saheed Shittu láyé jẹ? Ṣé máa fún ní fún jìbìtì ló fún Saheed Shittu láyé jẹ? Kí ló máa wọ̀nyẹn follow Saheed Shittu? Ṣebí torí àwọn àfọ kan tó ń lu jìbìtì ni wọ́n ti báyé àwọn èèyàn jẹ́ ní lórí social media. Àwa inú òde ní support àfọ oníjìbìtì láéláé. Lórúkọ súnà, lórúkọ àfà, kẹmọ wá lùyàn jìbìtì lórí social media nígbà o. Sọ̀rọ̀ Fúlàní lórí pé ó tún wá mú bàbá kan wá yẹn tó lé gbogbo alágọ̀ ní tó fi jìbìtì ṣépè fún ẹni tó fẹ́ lù wá jìbìtì ẹlẹ́ẹ̀kejì.
Ah.
Mo wá fídíò bàbá yẹn látòkè délẹ̀. Fúlàní, bàbá wá látò dídí Ifọ̀, ó dẹ̀ kó ọmọ tó lé ní márùn-ún sí mẹ́fà wá àti bọ́ọ̀ yẹn náà. Ó wá ṣe prógámù láti owó tí gbogbo prógámù yẹn, ó ò lè tí ọwọ́ bá pò fúnra rẹ̀ pé ó dààmú fún yín 100,000 pẹ̀lú bó ṣe ń lu jìbìtì tó, kí àwọn èèyàn tó wá dáwó fún ẹ, kó tó wá gba percentage, kó tó gba pàṣẹ gẹ́gẹ́ bó ṣe lọ gba pàṣẹ lórí case ọmọ ìyá àbẹ́ta tí Young Sheikh ṣe, gẹ́gẹ́ bó ṣe gba pàṣẹ lórí case àfa bíríkìlẹ̀yà tí àfa bàásì ti ṣe.
Ah ah. Ah ah.
Tẹ́pẹ́ wo ò lè ṣe nǹkan kan torí Ọlọ́run àfi torí jìbìtì wá wá yí ẹ lóde. Ẹni tí kájú ẹ̀ fún ní mọ́tò lórí péèjì ẹ àárídè níyì.
Ah! Mọ́tò 8 million.
Ẹni tí kájú ẹ̀ fún mọ́tò àárídè níyì. Ó wá tún ní o fẹ́ gbowó kan lórí social media.
8 million.
Fúlàní, Èmi máa dúró tiẹ̀ lọ́rùn o. Tó bá ní pé mo fẹ́ gbé ẹ ṣubú ni, kọ́lọ́ńfà níyàn mi dá mi lẹ́jọ́. Àná láti ṣó wa lọ́mọ yẹn. Wọ́n wá ayé ẹ, ayé wa báyìí pé Saheed Shittu wa ń bẹ lọ́hùn fún ẹ. Wọ́n ní Ọlọ́run o, Saheed ó ní Ọlọ́run o, ọ ojú kòkòrò kó lójú Fúlàní.
Yé.
Àbàkí Fúlàní lóòótọ́ ló ń lu jìbìtì. Saheed wa ń ṣàdúrà fún ẹ, kò lè defend ẹ, kò rí ẹ defend. Ó ní Ọlọ́run o, báwa ojú kòkòrò àwọn gbogbo tí Fúlàní ń ṣe ò dáa, ó ti ń ṣe tipẹ́tipẹ́, a ti sọ fún ni kò gbọ́ ni. Ọlọ́run ṣàánú wa Fúlàní, Ọlọ́run o, yójú kòkòrò kó lójú ẹ, yóò yíjọ́ máa lu jìbìtì. Saheed wa ń bẹ ẹbẹ Ọlọ́run, ó lè ń bó lè gbẹbẹ wá yí ẹ lóde lórí pé tí wọ́n fi jìbìtì ṣépè fún ẹni.
Wàhálà wà.
Ó ò tiẹ̀ ṣéǹjì bàtà yẹn, Saheed Fúlàní, ó ò ṣéǹjì bàtà yẹn. Ihun tó ti ṣe nú àwẹ̀, arẹ́njí kan tó ṣe nú àwẹ̀ tó ò tí ì kúrò lórí ẹ̀, ó tún lọ ń ṣe arẹ́njí míì. Wọ́n lọ ń pè báyìí la ṣe fẹ́ bìlíìfù ẹ pé lóòótọ́ ni bàbá tó bímọ púpọ̀. Bàbá mi ò dínà oore yín o. Ṣé gbogbo àwọn ọmọ yẹn Ọlọ́run máa wò wọ́n, Ọlọ́run máa dá wọn sí o. Bàbá, tẹ bá ní ìdìrànlọ́wọ́ mi, ẹ pé nọ́mbà mi fún ara mi, màá fún ìkan náà ọmọ yín ní scholarship.
Àmín. Kábíyèsí o.
Bàbá, ẹ pé nọ́mbà mi, àbí kí bọ́ọ̀lù tó ti fídíò yẹn pé nọ́mbà mi fún ara èmi, màá fún ìkan náà ọmọ yẹn ní scholarship, màá rán lọ school látòkè délẹ̀. Èmi ò dínà oore o. Tó bá pé lóòótọ́ ni o, màá rán. Ó yẹ kí Fúlàní fúnra rẹ̀ tó bá fẹ́ tọrẹ àánú, ibi tó dé dúró lórí mídíà lẹ́nìí, ó jẹ́ kó tọwọ́ bá pò kó ràn yín lọ́wọ́ ni. Àwọn méje wá wá láti di ọ̀fọ̀, o ò lè fún 100,000, o ò lè fún 100,000.
Méje, èèyàn bímọ méje ní tí Nàìjíríà ń sọ.
Sọ̀rọ̀ àwọn ibìkan tó gba ìgbọ́n lórí social media yìí, àwọn ò ní gbà ní fiẹ́lẹ̀ o.
Méje. Ah!
Ìwọ kan náà ni show us the mosque, Fúlàní. Ìwọ kan náà ni show us the mosque.
Ó tún wá di show us the Mecca.
Títí di ìsinyìí àrí mọ́ṣáláṣí o.
Show us the mosque.
Láti 4 years ago, àrí mọ́ṣáláṣí di ìsinyìí o.
Show us the boy. Show us the Mecca. Okay.
Ìwọ kan náà ni Bobrisky.
Ah!
Ìwọ kan náà ni show us the boy.
Eh?
Kí ló dé? Ṣé wọ́n nìkan ni Fúlàní? Ṣé wọ́n nìkan ni? Wọ́n máa wá tán ayé, wọ́n dìtẹ̀ mí ni, wọ́n fẹ́ gbé ẹṣu, wọ́n máa wá wọṣọ bíi pé wọ́n ni. Afọláta kìlú, ṣé àwọn tó ń fún ẹ lóògùn ò ní làákàyè ni? Ẹ ṣé wọ́n fún ẹ ní làákàyè ni? Òótọ́, a nídìí irú èèyàn tó máa ṣe ìtọrẹ àánú nú ẹ̀sìn, ṣùgbọ́n tí ẹ̀yẹn ìwọ lù à ń jìbìtì ni. Ẹni bá ní ìtọrẹ àánú, lọ sọ́dọ̀ àáfà Young Sheikh, lọ bá àáfà yẹn. Ẹ bá àáfà yẹn lẹ́nu tí ó lọ́mọ fún lówó. Àwa tá a súnmọ́ ẹni tí ó lọ́mọ gan àmọ́ pé wọ́n fún àáfà yẹn lówó kó máa kọ́lé fún ìyá kan. Ó parí ìyá yẹn, ó dìlífà ilé náà. Ó parí ilé ìyá yẹn, ó dìlífà ilé. Èwo ni Fúlàní ṣe rí tó ṣàṣeyọrí?
Ah! Olúwa. Àwọn aláṣeyọrí group ní kò kà mí kún o. Má kà mí mọ́ àwọn aláṣetì. Elégbẹnu tán o. Ó gbẹnu tán o. Ó gbẹnu tán. Topic yẹn lásán gan lẹ́tìkẹ́. But èmi fẹ́ béèrè nǹkan kan o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ bá mi share ètò yìí. Ó yẹ kí Àlìfùlání lè bọ́ síta ká tẹ̀ sọ tòótọ́ náà. Kó tiẹ̀ ṣe kí ni, kó ṣọ̀tẹnu ẹlẹ́gàn. Irú àwọn tí wọ́n gba mọ́kà fún lọ́dọọdún láti how many years, kò sí èèyàn kan ṣoṣo báyìí tó bọ́ síta wípé èmi ni Àlìfùlání rán lọ sí Mẹ́kà. Àbíkẹ́ni yẹn wà ní Mẹ́kà kó juwọ́ sí Allah àti gbogbo múmìnì náà wípé tó gbogbo ẹ̀yin tẹ́ máa ń wo program Àlìfùlání o, èmi tí wọ́n rán lọ sí Mẹ́kà lọ́dún ìrè àti ìrírí o. Àdẹ̀rẹ́ oríṣiríṣi program àárá Àlìfùlání, wọ́n lọ from one place to another. Àlìfùlání dẹni tó ń lo Audi lé, àbí kílẹ̀ tí ń pè wọ́n. Àlìfùlání, ẹdúró, ta ló ń lé yín tẹ̀ lo security? Ìbéèrè ni o, bá mi Àlìfùlání, ta ló ń lé yín tẹ̀ lo security? Kẹwo bí tí Nàìjíríà bàjẹ́ dé. Gbogbo ẹ̀yin mẹ̀mú náà, ẹ̀yin mùmú mùmú ni mò ń pè mẹ̀mú náà yẹn o. Àlìfùlání lo security, wọ́n kò bọ̀ tẹ̀lé Àlìfùlání. Ṣé kí n fi fídíò ẹ̀ hàn yín? Wọ́n dẹ̀ sọ fún yín wípé ẹ tiẹ̀ ṣó wa láwọn tó gba mọ́kà ààrẹ anything, but ẹ lè máa ṣó wa ní security yín lórí social media. This is totally bad, totally bad. Kó mọ̀ wá sẹ́ni tó lè sọ wípé òkè o, ájì last year 2023, èmi tí mo jẹ́ nì this 2024, ká má tún yẹ tó máa tún bọ́ síta. This is bad. Ó kù díẹ̀ káàtó. Òun ló ṣe ní sọ́ọ́ fi jìbìtì ṣe yín. Ìbéèrè ni, èmi náà dára bá wọn béèrè pé ṣé wọ́n fi jìbìtì ṣe yín? Èmi kọ́ mo kúkú sọ, ẹ kúkú rẹ́ni tó sọ, ẹ sì gbọ́ ohun tó sọ.
Ó ní torí ẹ̀ lòun ṣe mú topic yẹn wá, òun lèmi náà sì ṣe lo topic yẹn. Òun ló ju topic ilẹ̀, mo dẹ̀ gan. Èmi náà dẹ̀ yà ṣe kí ni, mo ya lẹ́ mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Ẹni wá ń bí ọmọ rẹpẹtẹ nílùú Nàìjíríà ń sìn, ẹ jẹ́ lọ fètò sọmọ bíbí káyé yín má bàa bàjẹ́. Situation of that country, àánú èyí tẹ́ ń jápọ̀, àánú yín ṣe mí. Àánú yín ṣe kí ni? Àánú yín ṣe mí. Tẹ́ ẹ̀ bá lọ ṣewé agbẹjẹmọ́wọ́, kẹ́ lọ sinmi ẹ̀dọ̀, Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Èyí tó tún farapá ni ti ẹni tó ló ń fún wọn ní hajj. Fèsì bàbá ohun tí mo sì ń wò kò jọ tẹni tó lè fún wọn ní hajj fake. Ó túmọ̀ sí pé hajj gidi ló máa fún wọn. Ṣùgbọ́n èmi afásìkò ebe aláàjì òun tọ́lọ́ fún wọn ní hajj. Ẹ jẹ́ má jọ bo orúkọ yín jẹ́, ẹ má jọ ba ayé yín jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣètọrẹ àánú, ẹ wo bí tó dáa ṣe sí i. Ìyà ń jẹ àwọn èèyàn ju kẹ́ wọ́n máa kówó fún àwọn kan kọ́ máa fowó yín yọ bí ọjọ́. Ṣé mọ iye tí security Àlìfùlání ń gbà lóṣù? Owó tí security tó méjèèjì tó ń tẹ̀lé Àlìfùlání pẹ̀lú ìbọn tó gbá ski, àwọn ìbọn tó mú yes yes gidi ni wọ́n ń gbé tẹ̀lé Àlìfùlání, owó tó ń gbà lóṣù táwọn méjèèjì yẹn ń gbà ní oṣù, ẹ́ ó sọ ìdílé mi dolówó títí ayé àìnípẹ̀kun wọn tó bá mọṣẹ́ ajé ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fowó fún àwọn pípọ̀ iṣẹ́ púpọ̀ máa fún àwọn èèyàn, ẹ̀ sì máa ṣoore yín síbi tó ní ládàá. Kí láǹfààní oore tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ gbà ládàá? Kí láǹfààní oore tẹ́ ẹ̀ ń ṣe tí ò lérè? Níwọ̀nba àgbà tó jẹ́ pé ṣe lẹ̀ ń pọnmi sínú kànga. Ẹni bá gbowó fálì Fúlàní sí, tálì Fúlàní bá sanwó ẹ̀ sápò, ẹni yẹn pọnmi sí kànga ni. Ẹni yẹn gbé garawa ló lọ fi ń domi sínú kànga, because Àlìfùlání ti lówó lọ́wọ́. Àlìfùlání èso lòsì, bó ṣe yẹ pé social media ló sọ wọ́n doge, wọ́n èso lòsì. Wọ́n ti jẹyín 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 lórí social media, wọ́n ti fi yín là, wọ́n ti fi yín lálùyọ. Ṣó wá dáa kẹ́ mọ́ kówó fúnrú wọn? Tó ọlọ́wọ́ bá yín yanjú ọgbà yín mùsùlùmí, ẹ túbọ̀ máa kówó fálí Fúlàní o. Kò sí ohun tó kèmí mi wá ṣòfófó ni. Òfófó is my hobby. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹni bá sọ pé òun ò ṣòfófó, á jẹ́ pé òun ṣe media. If you are a speaker on social media, you are a media, you be olófòfó. Olófòfó ní ṣe speaker, olófòfó ní ṣe media, because ohun tí ó kàn wà gbẹnu sí. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, iléeṣẹ́ Danari Skin Care wọ́n wà ń bẹ̀. Ẹ tún body yín ṣe kẹ́ look sexy. Ẹ rí mi báyìí sìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lo oògùn diabetes, high blood pressure, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, jẹ̀díjẹ̀dí, àgúnmu manpower, iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tiwa, ire o.